Balógun ìlú Ìbàdàn kìlọ̀ fún Olùbàdàn láti jáwọ́ nínú ọ̀rọ̀ òṣèlú. Balógun ìlú Ìbàdàn, Ọba Tajudeen Ajíbọ́lá, ti gba Olùbàdàn, Ọba Rasheed Adéwọ̀lú Ládọ́jà nímọ̀ràn láti ṣọ́ra fún àwọn olóṣèlú àti láti bọ̀wọ̀ fún ìṣẹ̀ṣe. Gẹ́gẹ́ bí Aláròye Tuntun ṣe gbọ́, nínú àpérò tó wáyé ní ilé Ọba Ajíbọ́lá ní agbègbè Sanyo nílùú Ìbàdàn ní ọjọ́ Etí Fúrádìe, ọjọ́ 17 oṣù kẹrin ọdún 2026 yìí, Balógun ní ọba aládé tó wà ní ipò ọ̀wọ̀ kò gbọ́dọ̀ fọwọ́sowọ́pọ̀ pẹ̀lú olóṣèlú kankan tàbí dá sí ọ̀rọ̀ òṣèlú. Ó tún gba Olóyè Sharafadeen Alli, ẹni tó jẹ́ ẹ̀karùn-ún Balógun ìlú Ìbàdàn tó ń ṣojú Ọ̀yọ́ South Senatorial District níyànjú láti yẹra fún ọ̀rọ̀ òṣèlú àti pé kí ó mójútó ojúṣe rẹ̀ gẹ́gẹ́ bíi olóyè lábẹ́ Olùbàdàn. Gẹ́gẹ́ bí Ọba Ajíbọ́lá ṣe sọ, ó ní àmọ̀ràn òun fún Olùbàdàn kò le àti pé òun kò ní èrò búburú sí i, òun sì ń fi sí ipò àpọ́nlé. Ó tẹ̀síwájú pé òun kò fẹ́ ohun tó máa kó ẹrẹ̀ bá ipò òun. Ó ní kí Olùbàdàn tẹ̀ ẹ́ jẹ́jẹ́ kó sì yẹra fún ọ̀rọ̀ òṣèlú. Ó ní ọba aládé tó lórúkọ ní í ṣe, nítorí náà kò yẹ kí orúkọ rẹ̀ máa jẹ yọ ní gbogbo ìgbà nínú ọ̀rọ̀ òṣèlú rárá. Ó gba Olùbàdàn nímọ̀ràn pé òun fẹ́ kí wọ́n máa ṣàpọ́nlé fún orúkọ rẹ̀ sí i àti láti máa wò ó gẹ́gẹ́ bíi àwòkọ́ṣe lórí ìṣọ̀kan àti ọ̀rọ̀ ìṣẹ̀ṣe Yorùbá. Lákòótán, Balógun sọ pé wọ́n gbọ́dọ̀ dáàbò bo ètò ìjọba ìpínlẹ̀ Ọ̀yọ́ kí wọ́n má ṣe tẹ́ńbẹ́lú rẹ̀. Ó tún gba àwọn alákòóso ìpínlẹ̀ Ọ̀yọ́ náà láti dúró ṣinṣin fún ìṣọ̀kan àti ìtẹ̀síwájú ìpínlẹ̀ Ọ̀yọ́.